Dey sọ every day, mo ní kẹ́yìn kẹ́ máa fresh. Ó máa ń wọ̀, ó máa ń wọ̀, kẹ́ bá jayé kákàkiri, kẹ́ máa rí mi nínú street. Ó máa ń wọ̀, ó máa ń wọ̀, kẹ́ máa jẹ turkey pẹ̀lú salad kí máa sọ́fà. Ó máa ń wọ̀, ó máa ń wọ̀, industry ẹgbàlejò ló kára fẹ́ máa sáré. Mi ò sẹ́dẹ̀ anybody lóòótọ́, mi ò lè mú léèrè. Lápá máa tún mi bí ẹni pé mi gan mo rú kékeré. Orí dákú kó mi yọ kí já ebi takú yọ. Ẹbí tèmi mo ọ́ tó àbí kẹ́lẹ́dá wá kó mi yọ. Ẹjọ́ ibo gangan láti bàdé stress lọ. Wọ́n ní gbòòrò ala ẹbí tèmi tàbí pàpàrà. Parí mi ní sèwọ́n dàbí pé mo dé ọ̀sùn kára. Lórí street mo ń fọ́, nínú géèmù mi ò fọ́. Èmi kan lọ́mọ náà ó yẹ jẹ́ mi bí ti kọ́ fọ́. Ó yá kí ló àpò bá torí mo fẹ́ dé Dubai. Many people ló tẹ̀ mí wọ́n ní pé bóyá fèdè fly. Ẹ pariwo bàdó kàkẹ́ fún wọn bí mú polo.